Hello everyone, lórúkọ tèmi ni Jaiye Kuti. I'm a film producer, I'm an actress, I'm a business woman.
So a wà ní location The Confidant.
Yes.
Yá, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn tó kópa nínú fíìmù náà, kí ẹ lè sọ pa fíìmù yẹn?
Fíìmù tá à ń yà lọ́wọ́ ẹ, The Confidant, à ń ṣe eléyìí láti fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n pé ṣe rí èní la rí yárábì nìkan ló mọ̀la. Ṣe wá rí gbogbo ntẹ́dà bá ti gbì báyìí, òun náà ló máa padà ká. Wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá ṣe jókòó nínú fọ́tò báyìí náà ló ṣe máa ríra ẹ̀, béèyàn bá ṣe tẹ́ bẹ́ẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe máa sùn lé. Ṣe rí àwọn nǹkan tá a máa ń ṣe lénìí, ó máa ń padà wá dà wá láàmú lọ́la. Gbogbo ń tá a bá ṣe é lẹ̀ báyìí, òun ló máa ń ní ẹlòmíà wò pé bóyá òun ti fi sẹ́yìn bí aṣọ òfì. Rárá o, àwọn ìní yìí máa ń padà bọ̀ wá béèrè lọ́wọ́ èèyàn. Wọ́n ní iyán 20 ọdún ni a máa gbóná fẹlifẹli. Gbogbo ń tá a fè ní ṣe, ọ̀la máa padà béèrè, nítorí pé ṣe ráyè tá wà yìí, ó ń yípo báyìí lólóbìrí lólóbìrí. So wọ́n ní pé what comes around, he goes around, he comes around, he goes around, and then he comes around. So Confidant is about a movie of what happens tomorrow, how it can affect your present, how it can affect your future. So you have to be careful what you do today because it can actually boomerang tomorrow.
So finally, ma, your words to the viewers home at home.
For my fans, I will say that, well, anything worth doing at all is worth doing.
Your name, sir?
Orúkọ tèmi ní Fabian Fadugba.
Location eré wo la báyìí?
A wà ní location eré The Confidant.
Ta ló kọ?
Written and produced by Funmilola Amosun.
So ipa wo lẹ́yìn kó nínú sinimá yẹn?
Yà, èmi ní production manager tí àwa Yorùbá máa ń pè ní alámòójútó iṣẹ́.
Nígbà tí ẹni tó kọ eré tó sọ fún mi pé òun ní eré tó ń fẹ́ kẹ́ bóun manage, kí ni ohun àkọ́kọ́ tẹ́ kọ́ sọ fún wọn?
Well, nígbà tí wọ́n pè mí pé àwọn ní eré tí àwọn fẹ́ ṣe, pé àwọn fẹ́ kí n bá wọn manage ẹ̀, ṣe rí, first thing tèmi máa ń wà wary of ni pé kí ni storyline ẹ̀ gangan, because story, when you have a good story, tó bá ti tell a good story, làwọn audience náà máa accept wa. So nígbà tí mo dẹ̀ gbọ́, ta jókòó, tí wọ́n explain, tó narrate story yẹn fún mi, ní ah, irọ́ o, iṣẹ́ ilé ìkún ṣiṣẹ́ tí mo gbọ́dọ̀ máa ṣe, iṣẹ́ tó yẹ kí n kópa nínú ẹ̀ gangan ni.
So kí wàá ní experience yín so far as a PM?
Well, a dúpẹ́ fọ́lọ́run, so far so good. Experience me as a production manager so far, Ọlọ́run, God has been faithful though. But lórí iṣẹ́ yìí gangan in particular tá à ń ṣe, Ọlọ́run ṣe ìyanu lọ́pọ̀lọpọ̀. Lóòótọ́, kò sí bá ṣe máa ṣe irúṣẹ́ báyìí tí waves ò ní wá sókun, kó wá sókè, kó wá sílẹ̀, but still a ṣì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé we are able to manage everybody. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe.
So as a PM, kí ni káwọn èèyàn máa expect?
Ah, lórí iṣẹ́ yìí, hey, ẹ jọ, gbogbo ẹ̀yin ará tẹ́ bá ń wo kínní lọ́wọ́lọ́wọ́, ṣe rí eré tí a pè àkọlé ẹ̀ ní The Confidant yìí, ó yàtọ̀ sí gbogbo eré tí ẹ máa ti ń wò. Tẹ́yìn náà bá farabalẹ̀ wọ́n káwọn òṣèré tá a kọ́kọ́ síbẹ̀ ni wọ́n ń ṣe òṣèré tí a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn, àwọn bíi Ibrahim Chatta, àwọn bíi Bímbọ́ Ọ̀ṣìn, Jaiye Kuti, Antar Laniyan, Ajíbọ́lá Wàsíù Alábí Pasuma fún rẹ̀, Ọ̀gá Bello, àní Túndé Usman Òkèlè, so adẹni Rónkẹ́ Òjó, which is Rónkẹ́ Òṣòdì Òkè, àrèmà Madam Fausat Ṣàjẹtí ò lọ́gàá, èèyàn pọ̀ lóríṣiríṣi, àti ọ̀gá wa kan náà tí àwọn náà join wa, tí a jọ ṣe agbátẹrù eré yìí gangan tí à ń pè ní Confidant. Orúkọ wọn ní Ọlákúnlé Da Silva. Àwọn tí wọ́n wà nínú eré The Confidant nìyẹn. So ẹ máa expect something big tí eré yìí bá ti jáde.
Ẹ ṣe.
Orúkọ mi ni Ọlákúnlé Da Silva.
Ọkọ̀ eré fíìmù làwọn sà.
The film we are shooting, we're working on currently is The Confidant, produced by Funmilola Amosun. This is the day seven of the production. It's a multi-million naira project, and the storyline is based on trust in marriage. Trust in marriage. You see, we shouldn't base what how we handle our marriage on our experiences in the past. The way Mr. and Mrs. A had their marriage, either successful or unsuccessful, does not have to be the way we manage ours.
Yes, we can copy one or two things from people's ways of life, the good aspect of it. And when you see that someone had done something good but got something bad as a result of doing good, that does not stop us from doing good. Because if we act on the result of what we saw, it could lead to problem in our own lives. That is just what this storyline is about. So by the time the movie will be coming out, you will see everything in full. And we have seasoned producers, we have seasoned artists on set. We have the likes of Antar Laniyan, Adebayo Salami Ogabilu, we have Madam Shaje, we have Ibrahim Chatta, we have Ricardo, we have Ronke Oshodi-Oke, we have Bimbo Oshin, we have my humble self, we have the producer, and we have seasoned crew that supported us shooting this movie. They are one of the best we have in the movie industry, and we are using the state-of-the-art equipment because we hope to take the movie to the cinema and also Netflix. So it's not something we are, it's not a child's play. It's a very huge project, and hopefully, we hope we achieve the aim we targeted. So the viewers at home should just calm down, wait for the movie to get to the market. We hope to premiere the movie, after which we start full distribution on it. So I'm sure by the time the movie will be released, viewers will really enjoy it and ask for more from the latest producer in town, Omolade Funmilola Amosun.
Yeah, as one of the major crew as a screen, I was told that you did the screenplay of the movie. So far so good. Is there any challenge?
Yeah, the only challenge we have, the only challenge we have or we are having is trying to beat our previous successes. Because we know the movie, we know what we are doing. It's something huge, and it's not something that we will just sweep under the carpet like that. So we sit down, we review, and we don't stop in planning, so that we can always bring out the best. We have everything we wanted for this movie in place before starting, so there is nothing like challenges from crew members or location or equipment or anything. But the challenge we've been having is surpassing our previous successes. So that is it.
Thank you so much.
Orúkọ mi ni Quadri Afúnṣọ́ Kazeem.
Òkèrè sinimá wo la wà?
Ẹ́?
Òkèrè fíìmù wo la wà?
Ẹ á wà ní location. Kí ni title ṣe yìí?
Confidant.
The Confidant. A wà ní location The Confidant.
Okay. So ipa wo lẹ̀yin kó nu fíìmù náà?
Ipa tí mo kó ni cameraman. Èmi ni cameraman alákọ̀ọ́kọ́ tó shoot iṣẹ́ náà.
So gẹ́gẹ́ bí DOP, tí a bá fẹ́ rate iṣẹ́ yẹn, how will you rate it?
I will rate it 99%.
99%.
99.
So why? Why?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí èèyàn bá fẹ́ ya sinimá, ó máa ń ní àwọn nǹkan tí èèyàn fi lè rate iṣẹ́. Àkọ́kọ́, camera. Camera tó ń lò ń sìn la lò, which is we shoot on 4K resolution tó jẹ́ standard cinema. So we shoot on Blackmagic 4K URSA, and a dẹ̀ lo àwọn iná tó yẹ ká lò, èyí tó yẹ ká lò fún day, a lò fún day, èyí tó yẹ ká lò fún night, a lò fún night, èyí tó jẹ́ movement, a lò Ronin, a dẹ̀ lo track, èyí tó jẹ́ high angle, a lò crane, a dẹ̀ lo mini jib. So gbogbo nǹkan tó gbà la fún. So nǹkan tí mo fi rate ẹ̀ ní 99 nìyẹn.
Kì í pé bóyá ẹ kàn wọ́n pé ẹ̀yà ṣe bẹ́ẹ̀ ká máa lọ.
No, me, I don't. Ẹni iṣẹ́ tí mo bá ṣe, àwọn èèyàn mọ̀. Ẹ lè check àwọn iṣẹ́ tí mo ti ṣe. Na big job, standard cinema, standard project. That's what I do.
So kí la sọ fáwọn tó wà nílé nípa fíìmù tó yẹn ń yà lọ́wọ́ ẹ̀?
Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá wo iṣẹ́ yẹn, miss, because ìgbà tèmi gan tí mo fẹ́ ṣiṣẹ́ yìí, tí mo gba script, àti ibi tí mo ti ń ka script lọ́wọ́ ni mo ti kọ́ ẹ̀kọ́ tó dẹ̀ wù mí láti sọ pé mo ní láti yàṣẹ́ kórúkọ mi wà ńbẹ̀, torí mo mọ̀ pé iṣẹ́ tó máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, tó dẹ̀ máa lálùbáríkà, tó tún máa gbórúkọ wájú bó ṣe wà yìí lọ.
Ẹ ṣé.
Orúkọ mi ni Olúwatómísìn Fátóyè, and èmi ni olùtọ̀nà tí àwọn olóyìnbó máa ń pè ní gaffer.
So ó péré fíìmù la wà báyìí?
A wà ní oko eré The Confidant.
So gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn crew iṣẹ́ náà, àwọn ẹ̀kọ́ wo lẹ rò pé àwọn ará ilé máa rí kọ́ nínú fíìmù tó bá jáde?
Ah, ẹ̀kọ́ ńlá ni mo rí pé àwọn èèyàn máa kọ́ ní iṣẹ́ gan tó bá jáde, because ìgbà tí à ń ṣiṣẹ́ yìí lọ, èmi gan àìmọye experience tèmi gan ń gain nínú ẹ̀, torí mo really learn a lot gan. Iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé ó wúyàn lórí, tó jẹ́ pé iṣẹ́ téèyàn ṣe tínú èèyàn dẹ̀ tún dùn. Ah, no, nǹkan téèyàn máa kọ́ lórí ẹ̀ pọ̀ gan.
So kí la fẹ́ sọ fáwọn ará ilé nípa fíìmù náà?
Nǹkan tí mo fẹ́ sọ fáwọn aráalé ni pé tíṣẹ́ yìí bá jáde, The Confidant, ẹni tí ò bá wò ó miss gan gidi ni o, because iṣẹ́ yìí kò ṣiṣẹ́ téèyàn gbọ́dọ̀ wò rárá. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ sọ fún èèyàn pé báyìí báyìí ni, báyìí báyìí ni wọ́n ṣe. So ẹ ní láti lọ wò tó bá jáde.
Okay. My name is Mrs. Omolade Amosu.
Okay, we are on the set of
The Confidant.
Confidant.
I am the producer of the movie. As a movie, ó dá lórí pé kí ọkọ kó fi inú tán ìyàwó ẹ̀, kí ìyàwó náà dẹ̀ fi inú tán ọkọ ẹ̀, kó má sí any doubting mind ní àárín wọn, kó má sí any third party tó máa máa kọ́ ìkan sí ìkan, nǹkan tí ìkan ti rí láti bóyá bíi 20 years ago, kó má fi pé kó òun lè lò fún marriage òun and it's going to work. Ìmíì ó lè work fún, ìmíì kò ní work fún. So this movie, ó kọ́ wa pé we should trust each other. Then fine, ọkùnrin máa ń wà too reluctant láti fi gbogbo nǹkan ìyàwó ẹ̀, fine, but nevertheless, mo believe pé ó yẹ kó fi àwọn nǹkan òun to some certain level. Then since ó yẹ kó wọ́n ti pa wọ́n pọ̀ and they are legally married, I don't believe pé ó máa wò pé bóyá tóun ò bá fi nǹkan ìyàwó òun, ó máa ṣe òun ní jàǹbá, or ìyàwó náà, bóyá ọkọ òun máa ṣe òun ní jàǹbá, bóyá ìyàwó ló wà ní position tó yẹ kọ́kọ́ wà, tó jẹ́ pé ẹ mọ̀ pé Ọlọ́run ó ní bí Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀. Ó lè jẹ́ pé Ọlọ́run gbé ọwọ́ ìyàwó sókè ju ọkọ lọ, so a wò pé à má jẹ́ kí n fi inú tọ́ tán, because ọkùnrin, they can be funny, wọ́n lè máa lọ fi owó yẹn fi ṣe kíní kan pẹ̀lú obìnrin míì ń ta ipò, lè bímọ míì síta and all that. But if you guys are legally married and they trust ara yín, mo believe pé ó yẹ kí ẹ̀yin méjì kẹ́ lè work things out ní dáadáa láàárín ara wọn. Then it's not good to like kọ́mọ kéèyàn kó máa listen sí advice tó jẹ́ wípé fine, ó máa dá kéèyàn listen sí advice, but at least tó bá fún yàn ní advice, just kó jókòó, kó tún kinní yẹn, kó tún rò fún ara ẹ̀ and pick. You can ask advice, as in you can ask different people, bí àwọn mẹ́rin, bóyá kò béèrè nǹkan lọ́wọ́ wọn, bóyá o need opinion wọn or something, and the four people gave you their opinions. Just like sit down, kó ro èyí tó wà suitable fún ẹ, tó jẹ́ pé o lè lò nínú ẹ̀, you understand? So wàá dẹ̀ pick ní àárín yẹn, so wàá mọ èyí tó yẹ kó lò ń bẹ̀. Ah, and what other thing?
Yeah, the storyline, is it personal?
Ẹ wo, ẹni mi ti ń kọ́.
Is it personal experience or?
It's based on personal experience, and then ọkọ mi gan ló fún mi ní story yẹn.
Story yẹn, okay.
Yes. And kí ló tún kù?
Then casting, how did you come up with the cast?
Oh, mo ti wà láàárín wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. I've been in the industry since 2003.
Yeah, when I met my boyfriend then, tó fi wá di ọkọ mi nísìn.
Okay. Who is the person?
Hmm?
Who is the person?
My husband to be.
Okay, his name.
Mr. Ope.
Okay.
Yeah.
Okay.
Mo ti wà nínú industry bí 2003. So when I met him, fine, mo ṣe ń ṣe lọ, mo yìí máa ń lọ sí location and all that. But 2006, he asked me to stop. I felt bad, inú mi ò dùn because tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò ní passion for acting. Mo kàn máa ń wò wọ́n lórí screen ni. But there was a day I went to check my sister ní school. So ó sọ fún mi pé òun fẹ́ dúró ṣe rehearsal. So I was like, "Which rehearsal?" Because àwọn parents mi, wọn tí ẹ wọn support acting kìíní pé bí a lọ ṣe act, a lọ act or something, wọ́n ṣò wá nínú screen, a bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò, because I'm from a Christian home. So mi ò kí ń wọ ṣòkòtò, mi ò kí mi ò tẹ̀ kí. So looking at us lórí screen pé bóyá lọ àti lọ act, wọ́n máa feel pé ó máa jẹ́ ká wà expose, a máa máa wọṣọ tí ò yẹ ká wọ̀ and all that. So wọn allow ẹ̀. So I told my sister then that, ah, eléyìí tó ń lọ sí rehearsal, you know mommy and dad wọn like nǹkan báyìí. She now said òun kàn máa like kóun kàn wà ní kóun kàn máa wò nǹkan tó ń ṣe ni. So I said, "Okay, no problem, I'll come one day and see what they are doing." So I went and I was there for like one hour. So but ó dijọ́ kejì, I went again. Mo ní lectures ní gbogbo ìgbà yẹn, we were on break. So I went there. So ìgbà tí mo máa fi lọ bí fún bíi one week, the acting stuff got into my brain and ó máa ń wù mí láti wà láàárín wọn, but not for me to act. I don't feel like acting there, but I just love going to locations, seeing the artists. That's what I love doing then. So ìgbà tó yá ṣá, mo meet ọkọ mi, mo máa lọ sí location. In fact, wọ́n á fún mi lówó gan tí wọ́n sọ pé mo lọ sí location. Ìgbà tó kọ̀ máa di 2006, he asked me to stop that. I asked him why. He said nothing, that òun kàn fẹ́ kí n stop for now, so that we both can secure our future together and all that. I was like, ah, ìyẹn ò dí nǹkan tí mo ń ṣe lọ́wọ́. He said I should please, if I love him, that I should stop. Fine, then mi ò mọ̀ pé òun ló máa jẹ́ ọkọ mi, because torí pé mo kàn love ẹ̀ nígbà yẹn, a ṣì jẹ́ boyfriend and girlfriend, we are still dating nígbà yẹn. So mo ní, "Okay, no problem. So far I love him, kò lè gba nǹkan tì lọ́wọ́ mi, bẹ́ẹ̀ mi náà ṣe lè, bóun náà ṣe lè gba nǹkan tì ní, as in, kò lè gba nǹkan tì lọ́wọ́ mi, bẹ́ẹ̀ mi náà ṣe lè gba nǹkan tì ní ọwọ́ ẹ̀."
Okay.
So I stopped. So but I told him to allow me to go to the rehearsal for the last time and see my friends. So I got to the rehearsal. I told them I won't be coming to the rehearsal ground again and all that. So they were not happy. They asked me why, and I told them. So wọ́n wá sọ pé, "Ah, ẹni tí mo sì fẹ́ sílé tó ti ń sáré control mi báyìí," and all that. I said, "Mo love ẹ. Tí n bá love ẹ, mi ò ní ṣe fún." And Ọlọ́run nìkan ló ní plan fún yàn. Who knows? So I said, bí èmi ṣe gba ìrìn àjò tèmi nìyẹn. So I left the rehearsal ground. I came back home. He collected my phone. He asked me, "Babe, are you ready?" I said, "Yes, I'm ready. Mo ti fi rehearsal ground lẹ̀." So he said, "Okay, no problem." He collected my phone. He removed the SIM. He broke the SIM, went to Ikeja, got me another phone and another SIM. Because said àwọn ọmọ rehearsal mi ò ní lè máa pè mí mọ́, so that wọ́n ní máa divert brain mi sí ọ̀dọ̀ wọn again and all that. So he destroyed everything and I start all over again. So ìgbà tó ṣe yẹn, it was that night that my husband promised me pé, "Don't worry, babe, when the time comes, lágbára Ọlọ́run, tó bá tọ́lọ́run bá sọ pé àmì ìjìlá máa àjọ máa fẹ́ra wa, that I am going to become a producer." I said, "Wow, a producer? Okay, no problem." So èmi kàn gba ọ̀rọ̀ ẹ̀ pé okay, ó kàn sọ nítorí pé he actually want me to stop nígbà yẹn ni pé, so èmi kàn sọ pé, "Okay, no problem." So ìgbà tó Ọlọ́run ṣe máa ṣe, after bóyá bíi 8 years, ó ṣẹ̀ṣẹ̀ wá propose sí mi. So we got married. I have beautiful kids, a boy and a girl. We are happily married. I am glad I have him. He got my back every time, every day, every house. So this night, this fateful night, let me say like 2 months ago or 3 months ago, he just wake me up in the middle of the night and he said, "Oh, babe, I want to talk to you." I said, "Okay, no problem."
He said, "It is time." I said, "It is time for what?" I was like, "It is time for what?" Ẹ̀rù tiẹ̀ kọ́kọ́ bà mí pé, what's the meaning of "it is time"? He said, "I want you to produce a movie." I said, "A movie? Are you dreaming? Are you joking or what?" I said, "It's serious that you want me to produce a movie and all." I said, "Okay, no problem. But I have to like sit down and think about the story I'm going to." And I said, No, it has a story." I said, "Oh, okay." So ó ṣáà narrate story yẹn fún mi. I said, "Wow, this is beautiful." But èmi ò mọ bí mo ṣe máa ṣe. I just said, "Okay, let me call someone." Thanks to Mr. Kunle Da Silva, we called him that day, quick ká ṣe screenplay, and sincerely, he surprised me that day because mo fi wọ́n ṣe máa fún mi ní date ipò okay, ìjọ báyìí làwọn máa ráyè. So, fine, he was busy. In fact, mọ́tò wà nílé mechanic nígbà yẹn, but he ṣáà squeeze himself láti ṣe everything láti lè meet up, and he said, "Okay, no problem, we'll do the screenplay that very day." I was like, "Wow, thank you, sir." So when he came, thank God, òun àti àwọn àti Òkèlè ni wọ́n shed more light sí screenplay yẹn. In fact, àwọn méjì ló ṣe screenplay níjọ́ yẹn, àwọn gangan ló fún wa ní headway nǹkan tá à ń ṣe yìí. So thanks to him and Okele, and thanks to other members tó wà nínú screenplay yẹn. So fine, and this movie I am really loving, and as in, I'm having fun. I love the artists there, all the artists here. They really tried for me.
Can you mention their names? Their names?
Like my director Antar Laniyan, Bimbo Oshin, Jaiye Kuti, Kunle Da Silva, Okele, Paso, that's Pasuma, and myself, And Ricardo.
Ricardo.
So they are lovely and loving actors and actresses.
Ibrahim Chatta.
And Ibrahim Chatta, sorry. In fact, I love every one of them and my crew. I really love them, and I want to appreciate them for all what they have been doing since day one, because this is day seven. I really want to say a big thank you to every one of them for participating in this
Project.
Project.
This project.
So for what you said and the number of the cars you've mentioned, it means that you spend a lot of money on this project. Can we know how much is your budget on it?
Oops. I'm sorry, I don't know if my husband want me to disclose that. But we really spent a lot of money, so I don't know.
We can just say it's a multi-million naira project.
Okay, it's a multi-million naira project, but I can't mention.
It's a multi-million naira
So, yeah, finally, to your fans and other viewers, what do you have for them on this project?
Okay, watch out for the movie. Watch out for the movie. Fine, we're still going to do the premiere.
Okay. Are you taking it to cinema?
We're going to launch it. Yeah, it's going to cinema. Lágbára Ọlọ́run. Then Netflix, lágbára Ọlọ́run. K'Ọlọ́run fún gbogbo wa ṣe.
Amen. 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 Thanks so much. Yeah, but sir, majority of the load is on you. Then ìgbà tí producer yẹn tó pè ń pé òun fẹ́ kẹ́ bóun direct eré kan, kí ni reaction yín first?
Reaction mi ni pé, irú movie wo ló fẹ́ kí n bẹ direct? Ṣé irú ògiri wa movie ni, àbí movie tí tó máa lọ far and wide, tí kì í ṣe pé wọ́n á kàn ta débi kan, wọ́n á dáwọ́ ẹ̀ dúró? Ó dẹ̀ ní pé òun fẹ́ ṣe movie tí ó máa lókìkí. Ok, tá a bá máa ṣe movie tó máa lókìkí, ó máa bẹ̀rẹ̀ lórí script wo la fẹ́ lò, equipment wo la fẹ́ lò, àwọn wo ló máa handle equipment yẹn. Ẹ̀hẹ̀n, yẹn ló máa determine pé a fẹ́ la ló máa determine irú iṣẹ́ tá a fẹ́ ṣe, àti pé irú àwọn faces wo ló fẹ́ lò ń bẹ̀. Tó bá jẹ́ àwọn àrókò ṣáńká faces náà la fẹ́ lò, bí wọ́n bá ṣe ya fọ́tò ló máa bá rẹ̀. Àti cameraman àti irú kámẹ́rà tá a fẹ́ lò, wọ́n láti jẹ́ ògbóǹgẹ̀, àwọn tá a ti rí iṣẹ́ ọwọ́ wọn, tó ti ya àwọn iṣẹ́ tó dáa tó dáa síwájú ni mo ní ká kójọ. Ó dẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu bí mo ṣe sọ fún pé bí ó ṣe yẹ kó rí rèé. Mo ní, "Not the way we are, the way it ought to be," and she agreed. Àwọn tá a dẹ̀ kójọ lóòótọ́ ní actor o, ní àwọn tó ń yà á, ní cameraman, èèyàn irú ògbọ́dọ̀ yìí rẹ̀ lọ bí ó dìgbà tí sinimá yẹn bá jáde kẹ́ tó mọ irú, kí gbogbo àwọn èèyàn tó mọ irú àwọn tó yà, àwọn tó ṣe ń bẹ̀.
Yeah, you said well about the casting and the technical know-how of it. Then the storyline.
Yes, that, like I said the script will determine what we are giving to people outside. Once I first read the script before I gave her my response. I read the script and I said, "Yeah, this one has messages." Something that, a script that you will read and you know there are messages in it. A movie that you watch and you have something to take home. If you watch it in the cinema, if you watch it on DSTV, whatever, you have one or two messages to take home. That is what I first noticed in the thing, and I said, "Okay, I give him my hand. I will be the director." Then I agreed, and we set out for it.
Are you the first time you are featuring in a movie or directing a movie, or you have initially have a relationship with her on the job?
If it is her job, this is my first time of directing for her.
Okay.
But I have been a director a long time ago.
Yeah, I'm talking about our own job.
Our own job. This is the first one I'm directing for, and I gave her my promise. And I told her, "You're going to have a good movie out there. Just listen to me."
So one word to the viewers at home and about the movie. What do you have for them?
My word on this movie for you people out there is that you will watch this film and learn from it. You won't just watch and enjoy it. You will enjoy and learn one or two things. I give you my word. If you don't learn, stone me.